Aburi Accord, ǹjẹ́ gbórúkọ ẹ̀ rí? Ó dájú pé àwọn ọ̀dọ́ àsìkò yìí kò lè mọ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀ o, àfi àwọn tó bá kẹ́kọ̀ọ́ nípa ìtàn tí wọ́n ti ṣàlàyé ìṣẹ̀lẹ̀ mánigbàgbé lórílẹ̀‐èdè yìí fún. Àwọn tọ́jú orí wọn kò bá ṣe tíì tó tí ò tíì lé lọ́gọ́ta ọdún dáadáa, àwọn náà ò lè mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí o. Ṣùgbọ́n o, ntí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tó jẹ́ agbẹnusọ gbọmọ káàárọ̀ òjìrè wà fún rèé o, láti ṣí yín mú yín rántí àwọn ìṣẹ̀lẹ̀ gbàǹkọ̀gbè tó ti ṣẹlẹ̀ ní sẹ́yìn nínú ìtàn orílẹ̀-èdè yìí. Kí náà ń pè ní Aburi Accord? Ìṣẹ̀lẹ̀ ńlá tí a máa lè gbàgbé nínú ìtàn orílẹ̀-èdè yìí ní ìṣẹ̀lẹ̀ Aburi Accord o. Ẹ jẹ́ ká mú yín padà sínú ìwé ìtàn orílẹ̀-èdè yìí. Lásìkò tí dìtẹ̀ gbàjọba oṣù keje ọdún 1966, èyí táwọn sójà Haúsá ṣe láti fi pa olórí orílẹ̀-èdè yìí, Ọ̀gágun Aguiyi Ironsi, tó wáyé ní orílẹ̀-èdè tí ń gbóná jẹjẹ o. Ṣe làwọn Haúsá pa ọ̀pọ̀ àwọn Ìgbò tó wà nílẹ̀ Haúsá, bẹ́ẹ̀ lọ́pọ̀ àwọn sójà Ìgbò tó wà nínú iṣẹ́ ológun orílẹ̀-èdè yìí náà fara gbá. Ìṣẹ̀lẹ̀ yìí gan-an ló mú inú bí ọ̀kan lára àwọn ọ̀gá sójà orílẹ̀-èdè yìí, ìyẹn Ọ̀gágun Dim Emeka Chukwu Ojukwu, tó jẹ́ pé gómìnà apá ilẹ̀ Ìgbò nígbà náà ni ló fi yarí pé àwọn kò sí lára Nàìjíríà mọ́. Nígbà tí orílẹ̀-èdè ń gbóná janjan, tíjọba orílẹ̀-èdè lábẹ́ ìṣàkóso Ọ̀gágun Yakubu Gowon ṣe rí pé ó ṣeé ṣe kí ọ̀rọ̀ tí ojúgun fà yí dogun ni wọ́n ránṣẹ́ pé Ojukwu pé káwọn jọ jókòó ṣèpàdé, káwọn yanjú gbogbo ohun tó ń bí òun àtàwọn Ìgbò nínú sí Nàìjíríà, káwọn sì parí ẹ̀. Báyìí ni Gowon gbé àwọn oníṣẹ́ èdè lọ bá Ojukwu, ṣùgbọ́n tí Ojukwu jẹ́ kí wọ́n mọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé òun ṣetán láti bá ìjọba Nàìjíríà ṣèpàdé pọ̀ lórí bóun ṣe ní àwọn Ìgbò yóò ṣe kúrò ní Nàìjíríà, ṣùgbọ́n ó lóun kò lè bá ìjọba Nàìjíríà ṣèpàdé níbikíbi yàtọ̀ sí ilẹ̀ Ìgbò, nítorí pé wọ́n lè pa òun bí ìpàdé náà bá wáyé níbòmíì yàtọ̀ sí ilẹ̀ Ìgbò. Nígbà táwọn oníṣẹ́ Ọ̀gágun Gowon jíṣẹ́ Ojukwu fún un, ló ránṣẹ́ padà sí Ojukwu pé òun náà kò lè wá ṣèpàdé nílẹ̀ Ìgbò nítorí ààbò ẹ̀mí òun náà. Ẹ̀rí bó ń kálukú ṣe ń sọ ara wọn. Bó tilẹ̀ jẹ́ pé Gowon ní olórí orílẹ̀-èdè nígbà náà, ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé àwọn àgbà ti ní màjàmásá ńlá máa kíkanjú lójú ogun. Báyìí lọ̀rọ̀ fẹ́ dàrú tí ìpàdé náà kò fẹ́ wáyé mọ́, ṣùgbọ́n tí ọ̀gá sójà kan lórílẹ̀‐èdè Ghana, ìyẹn Ọ̀gágun J. Ankara, ó mú ìmọ̀ràn wá pé kí wọ́n wá ṣèpàdé náà ní orílẹ̀‐èdè Ghana. Bí gbogbo àwọn tọ́rọ̀ kàn ṣe gba ohun tí Ọ̀gágun Ankara sọ yìí rèé o, nígbà tí Ghana kì í ṣe ìlú tàbí orílẹ̀‐èdè ẹnikẹ́ni nínú àwọn tó fẹ́ kópa níbi ìpàdé ọ̀hún, tó sì jẹ́ pé agbègbè kan ní ìlú Ghana tí wọ́n ń pè ní Aburi ni wọ́n ti ṣèpàdé ńlá tàn wí yìí. Ọjọ́ 4 oṣù kínní ọdún 1967. Ẹ̀yin ọmọ àsìkò ìdá, ẹ̀yin akẹ́kọ̀ọ́ ọ̀tọ̀dà, ṣe ti kọ́lẹ̀? Ọjọ́ 4 oṣù kínní ọdún 1967, the 4th of January 1967, ní ìpàdé yìí tó ní ipa nínú ètò orílẹ̀-èdè ìlú máa wáyé ní ìlú Àbúrí lórílẹ̀-èdè Ghana o. Yàtọ̀ sí Ojukwu àti Gowon tí ọ̀rọ̀ náà gbèrú sórí, díẹ̀ lára àwọn tó tún wà nínú ìpàdé náà ni gómìnà ilẹ̀ Yorùbá nígbà náà, Ọ̀gágun Adéyínká Adébájọ̀, gómìnà ìpínlẹ̀ Èkó, Ọ̀gágun Mobọ́lájí Johnson, gómìnà ilẹ̀ Haúsá, Ọ̀gágun Hassan Katsina, ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, Alhaji Kam Salem, àtàwọn míì bẹ́ẹ̀. Nígbà tí wọ́n ń ṣèpàdé yìí, wọ́n béèrè ohun tí Ojukwu fẹ́ àti ohun tó ń bí nínú tó ti fẹ́ kó àwọn ẹ̀yà Ìgbò kúrò ní Nàìjíríà, tí Ojukwu sì ka ọ̀pọ̀ nǹkan tó ń bí nínú, èyí tí Gowon àtàwọn tó wà níbẹ̀ fọwọ́ sí púpọ̀ nínú rẹ̀ láti tẹ́ Ojukwu lọ́rùn àti láti lè dùn ún nínú. Lẹ́yìn ìpàdé ọjọ́ yìí tí ó di ohun tí à ń pè ní Aburi Accord nínú ìtàn lónìí, wọ́n fẹnu kò pé wọn yóò sọ àwọn àbájáde ìpàdé náà di òfin, Decree 8, lórílẹ̀‐èdè yìí. Wọ́n fẹnu kò pé àwọn yóò sọ ọ́ dòfin lọ́jọ́ 10 oṣù kẹta ọdún 1967, táwọn yóò sì kéde rẹ̀ lọ́jọ́ 17 oṣù kẹta ọdún 1967. Ṣùgbọ́n lẹ́yìn ìpàdé yìí, Ojukwu tún yarí kanlẹ̀ pé òun kò gbọ́ ohun táwọn fẹnu kò lé lórí mọ́ o. Ojukwu ní òun rí àwọn òfin kan nínú òfin náà tí wọ́n fẹ́ fi rẹ́yìn òun. Ojukwu ṣàpèjúwe apá 70 àti 71 òfin náà, yún section 70 and 71 nínú òfin yìí, pé wọ́n fẹ́ fi òfin náà rẹ́yìn òun ni o. Aṣíwájú àwọn ẹ̀yà Ìgbò yìí ní àwọn òfin tó ń wí yìí náà sọ pé ìjọba orílẹ̀-èdè yìí lè kéde ìjọba pàjáwìrì níbikíbi lórílẹ̀-èdè yìí, ìyẹn pé wọ́n lè yọ gómìnà níbikíbi bí orílẹ̀-èdè yìí bí gómìnà bíi mẹ́ta tó bá ti fọwọ́ sí i. Ojukwu gbàgbọ́ pé pẹ̀lú èyí, Gowon lè padà yọ òun nípò. Bẹ́ẹ̀ ló tún lè ṣàpèjúwe, ó tún ṣàpèjúwe òfin kejì pé ìjọba orílẹ̀-èdè yìí lè ṣòfin lé ẹ̀yà tó bá wù wá lórí, ìyẹn bó lórí orílẹ̀-èdè yìí àtàwọn gómìnà mẹ́ta bá ti fọwọ́ sí i.
Òfin méjèèjì ni Ojukwu lòun fura pé wọ́n fẹ́ fi rẹ́yìn òun. Báyìí lójúkú kéde pé òun kò fara mọ́ ìpàdé àlàáfíà Aburi Accord tó wáyé lórílẹ̀‐èdè Ghana mọ́ o. Báyìí ni gbogbo ìgbésẹ̀ àlàáfíà tíjọba orílẹ̀‐èdè gbé pẹ̀lú Ojukwu láti má ṣe jẹ́ kí ogun abẹ́lé ṣẹlẹ̀ láàrin àwọn Ìgbò àti orílẹ̀‐èdè dàrú. Nígbà tọ́rọ̀ ti rí báyìí, ṣe ni Ojukwu kéde ilẹ̀ Ìgbò gẹ́gẹ́ bí orílẹ̀‐èdè Biafra tó láwọn kò sí lára Nàìjíríà mọ́. Èyí gan-an ló bí ogun abẹ́lé àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, èyí tá à ń pè lógun Biafra. Inú oṣù karùn-ún ọdún 1967 ìní ogun tó fi ẹ̀mí òbítíbitì èèyàn tó fẹ́ tó bíi mílíọ̀nù 3 náà ṣòfò tó sì bẹ̀rẹ̀. Ṣé ẹ ti rí i pé nǹkan ti ṣẹlẹ̀ sẹ́yìn púpọ̀ lórílẹ̀‐èdè yìí? Ẹ̀yin ẹ ṣáà máa bá ìwé ìròyìn tẹlifíṣàn Yorùbá Tòótọ́, ẹ máa bá wa bọ̀, kẹ̀sì máa ka ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tó ń jáde lọ́sọ̀ọ̀sẹ̀ ní gbogbo ọjọ́ Ajé, ìyẹn Monday, káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin fẹ́ ṣèpolówó ọjà, ẹ fẹ́ ṣe kóríyá, ẹ fẹ́ béèrè nǹkan lọ́wọ́ wa, ẹ pè wá sórí nọ́mbà fóònù yìí: 08052009427. Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ oòjíire.